Tọ́ Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò aka Ọmọ Gíẹ̀sì lórúkọ ti tèmi, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV, níbi tá a ti ṣègbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tá a rò pé kò sí mọ́. Mo máa ń sọ pé oògùn gùn, n tó gùn tí ò lópin òun là ń pè ní oògùn. Ìmọ̀ ó gùn kò ní òpin, bẹ́ẹ̀ ni àṣírí ṣe gùn tí ò ní òpin. Oògùn gùn ni o, oògùn gùn ni, torí pé ibi tí ọmọ Ọlọ́gbẹ́nlá sọ pé ibi tí mo mọ̀ dé rèé, ń bẹ̀ ni ti ọmọ kékeré mi ló ti bẹ̀rẹ̀. Ìdí nìyí tí mo fi máa ń sọ ní gbogbo ìgbà pé oògùn yìí ṣe nǹkan tí a fi, kí ni mo fẹ́ pè é, tí a fi wúgà, tá a fi wúgà, torí pé n tó gbọ́kànlé tó ń pè ní oògùn tí mo tí o fi ń sọ̀rọ̀ pé alágbára kan ní ọ̀hún, ọmọ kékeré míì ọ̀rọ̀ lásán ni ó sọ tí gbogbo ẹ̀ ó sì tí ò ní dán ló mọ̀. Bẹ́ẹ̀ ni, wàláì. So lójú ti tèmi, nínú ìwádìí, nínú ìmọ̀ ìjìnlẹ̀ nípa oògùn, mo rí i pé kì í ṣe n tí a fi ṣègbéraga. Wàláì tàláì sùnmùlàsíláwà, oògùn kì í ṣe nǹkan tí a fi ṣègbéraga, látàrí wípé ibi tí wọ́n mọ̀ dé ń bẹ̀ ń tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ẹni tí ò bá dé oko bàbá ẹlòmíì rí yóò ní kò sóko tó dàbí ti bàbá òun. Níbi tí wọ́n ti ní agbára láti dẹun, tó ní agbára láti dè, wàláì, ọmọ kékeré míì wà tó ní agbára láti tú. Ìkà ń sì máa ń gbé inú ẹlòmíì tí ó mọ jánu jẹ pé ṣìkà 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 ṣìkà. Ó ti gbàgbé àtúbọ̀tán, ó gbàgbé pé òun bímọ sílẹ̀, ó gbàgbé pé òun bímọ sílẹ̀. Àwọn ìdílé míì wà tó jẹ́ pé àwọn ìwà tí àwọn òbí wọn ti wù, àwọn ọmọ wọn sì ń jẹ ìyà rẹ̀ títí dòní, torí látàrí ibi tán bá lọ, n tó yẹ kán fi bá láàánú pàdé wọn ní bá pàdé, látàrí àwọn ìwà tí òbí wọn tó ti wù sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Àṣírí tí mo mú wá lónìí, ìbá dáa kí wọn náà nípìn bẹ́ẹ̀. Èyí tó o ti mọ̀, tó o ti mọ̀, tí o ti ṣeun, tó gbìyànjú eléyìí kó o fi kún un. Kì í pọ̀ jù o, wàláì kì í pọ̀ jù. Mo máa ń sọ nínú gbogbo ọ̀rọ̀ mi pé dáàdì mi máa ń sọ, dáàdì mi gangan ni máa ń sọ, yóò níyàwó mẹ́ta lọ́lọ́run fẹ́. Ọlọ́run fẹ́ ájò fàtúnrí, ó fàṣejù. Ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run kọ àṣejù, ó kọ àṣejù sílẹ̀ pátápátá pátápátá. À ń bẹ Ọlọ́run kó mọ́ kàtúnrí ni, ṣùgbọ́n ájò Ọlọ́run lòun ò ní fìgbà kankan kọ̀ láyé láyé, òun ò ní kọ ájò. Ló fi jẹ́ pé téèyàn bá ń lọ ibì kan, á lọ Ọlọ́run ò ní kàtúnrí o. À ń bẹ Ọlọ́run kó mọ́ kàtúnrí ni, ṣùgbọ́n ájò Ọlọ́run sọ pé òun ò ní kọ̀. Ẹ̀jẹ̀ ájò ní gbìyànjú. Bó o ti ń sáré àti lówó òun, tó ń sáré àti jẹ́yàn láyé òun, tún fi àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tí ó mú ọ lo ìgbà tó bá jẹ́ èèyàn tí ó jẹ́ kó o rí lò. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó súnmọ́ bí iṣan ọrùn, tó o mọ èrò ọkàn ẹ̀ sí ọ. Ẹlòmíì ò níbi tó ń bá dé yìí, kò sí nǹkan tí ìyàwó lè ṣe. Ìyàwó ẹ̀ lè ṣe mẹ́wàá, ìyàwó ẹ̀ ó lè ṣe mẹ́wàá. Ṣé níbi tí ọmọ gan títí ń ṣe bàbá láburú, tọkọ tí ń ṣe ìyàwó láburú, tíyàwó tí ń ṣe ọkọ láburú, n tó rọrùn, ọ̀tá tó lè tètè mú yàn jù láyé lọ̀tá tó súnmọ́ yàn, òun ló ti ń ló rọrùn jù láyé. Ọlọ́run Elédùmarè yóò máa fi sọ ẹ̀sọ́ wa. Àṣírí tí mo fẹ́ fi lẹ̀ yìí, níbi ọdún 5 sẹ́yìn, ọkùnrin kan ó wálé, kò gbélé, ó wá wálé. Ọlọ́run wá fi wòlíì kan ṣe sábàbí ẹ̀. Ọlọ́run fi wòlíì kan ṣe sábàbí ẹ̀ pé bó ṣe bọ́ọ̀lẹ̀, ó ní òun á pàdé wòlíì, àwọn ọmọ bàbá tó máa ń gbégbá lọ́wọ́ kiri òun ni. Olówó á ní à bẹ́ẹ̀ sì ṣe ń lọ yìí o, Ìbá dáa kẹ́ ẹ má gba ilé yín lọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí tọ́dún 5, ó ṣeé ṣe online ni mo kún ṣe é sí, àwọn náà lè rí. Ó lóun wá wò pé kó mọ́ gbalé lọ bí bó nǹkan nǹkan, pé tẹ́ ẹ bá sì gbalé lọ, ẹ má jẹ́ ẹnikẹ́ni ó dọ̀bálẹ̀ fún yín o, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó dọ̀bálẹ̀ fún yín o. Ó lóun ò kákún, èèyàn mi sì ni. Ó wá pè mí báyìí báyìí báyìí, ah, kán má dọ̀bálẹ̀, kí ló lè bí pé kán má dọ̀bálẹ̀? Àfi ó kan kún èjì èmi ewu sẹ́. Àwa rí i pé kíní mẹ́hẹ̀ láàrin ó dáa. Ọkùnrin yìí àṣà gbìyànjú, èmi náà wá tẹsẹ̀ bọ́ eléyìí tí mo mọ̀ n ò lórí n ṣe rí ọ̀dọ́ wọ́n sọ oògùn àìkú fún ọ, oní kò ṣiṣẹ́, o ò tí ì kú náà. Àwa jáde, nǹkan báyìí mo ní ìdẹ bàbá yìí wà lẹ́kọ̀ọ́, Ìbàdàn ní ń bọ̀. Àwa mo tẹsẹ̀ bọ́ tó bá àwọn nǹkan wọ́n máa sọ pé wọ́n máa ń dọ̀bálẹ̀ fún yàn tó máa ń la ewu lọ. Kí ni àwọn nǹkan yìí? Àwa wà lọ́tún lósì. Èyí tèmi mọ̀ tẹ́lẹ̀ mo gbìyànjú ẹ̀, èyí tí àwọn àgbàlagbà tún fún wa àtún gbìyànjú ẹ̀. N tí mo fẹ́ fàyọ ni pé ọkùnrin yìí, ìgbà tọ́rọ̀ ti rí bó ṣe rí, ó dá níyàn padà pé dídúró òun nílé òní kò ní tó bí òun ṣe fẹ́ dúró. Bàbá yìí, ìjọ́ kejì tí bàbá yìí padà ní àbúrò ọ̀rẹ́ ẹ̀ gangan gan, àbúrò ọ̀rẹ́ ẹ̀ ló jáde láyé. Àbúrò ọ̀rẹ́ ẹ̀ yìí ó wá, òun ni wọ́n lò tó lo nǹkan láti fi dọ̀bálẹ̀ fún un. Ọ̀rọ̀ Yorùbá ó lágbára púpọ̀. Bàbá kan wá pè mí níbi ọjọ́ mélòó sẹ́yìn pé bàbá yìí sọ̀rọ̀ tó pọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ olówó tàbí àwọn míì gan tí ò ní nǹkan kan gan tí wọ́n dédé ń jáde láyé ńgbà míì gan, ó lè jẹ́rú àwọn nǹkan báyìí gan ní ń fa. Bàbá yìí náà sọ ìrírí ẹ̀ látàrí nǹkan yìí pé ẹni ọmọ yìí náà ó fowó ránṣẹ́ sílé kan bóun kọ́lé, wọ́n sì bá kọ́ ìjọ tó dé gangan, ṣùgbọ́n nǹkan tí wọ́n ní kan ṣe kọ́ ni wọ́n ṣe. Níjọ́ tó dé gangan, ìdọ̀bálẹ̀ tí wọ́n dọ̀ fún kò lójọ́ 7 lẹ́yìn ẹ̀ tó fi kú. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Gbogbo ẹni tá à ń bá rìn, gbogbo ẹni tá à robi sí tí sì ń robi sí wa, Ọlọ́run Elédùmarè yóò gbé wa lékè wọn. Ọlọ́run Elédùmarè yóò gbé wa lékè wọn. Ojú la rí, wàláì ọ̀rẹ́ òdìnú. Ojú la rí, ọ̀rẹ́ òdìnú. Nítẹ̀mí kan máa ń sọ fáwọn èèyàn, ẹ má jẹ́ kówó dé èèyàn àtèèyàn papọ̀. Ibi tó bá ti yẹ kẹ́ ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ má jàǹbá àdéhùn. Bàbá ìwà tún sọ̀rọ̀ tó pọ̀ gan lórí nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan yìí ti rán sọ́run. Sàùtì tó kọrin pé ọ̀pọ̀ àṣírí ó dọ̀run kó tó tú. Ẹlòmíì, ọkùnrin míì bá ikú àìtọ́jọ́ pàdé. Bàbá yìí ní ìyàwó àlè fún ìyàwó lóyún, ó sì jẹ́ ẹni tí ọkọ mọ̀ dáadáa tó jẹ́ bí area àbúrò àdúgbò. Ó fún ìyàwó bàbá yìí lóyún. Bàbá yìí tí wọ́n fún lóyún, tí wọ́n fún ìyàwó ẹ̀ lóyún, kò sì mọ̀ pé ìyàwó òun ti lóyún. Wọ́n sì fi nǹkan dọ̀bálẹ̀ fún bàbá yìí, bàbá yìí ó sì lọ. Ilé ayé kan ìta wà yìí, ìdí tó fi gbọ́dọ̀ múra nu o. Ọlọ́run ọba lọba tí ń ṣọ́ ẹ̀dá, ṣùgbọ́n Ọlọ́run ò kọ́ àjò o. Ọlọ́run ò kọ́ àjò o. Jẹ́ n tún sọ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò kọ́ àjò o. Jẹ́ onígbìyànjú. Mo máa ń sọ, Kò sí irú gbìyànjú tó lè ṣe níjọ́ tọ́lọ́run bá ti kọ́, torí bá a ti kọ́ pé ẹ̀dá ò lọ, kò sí ọgbọ́n, nǹkan kan náà ni ó sì pẹ̀dá. Ṣùgbọ́n jẹ́ onígbìyànjú. Àṣírí bá mi tọ́jú ẹ̀, ìwọ náà lè lò ó, lè ṣe é. Ojú la rí ọ̀rẹ́ òdenu àmì tí ń bínú wa. Mo máa ń fẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ lórí àṣírí tí n bá fẹ́ fi sílẹ̀, pàápàá jùlọ irú àwọn àṣírí tó bá lọ báyìí. Tí òkú bá kú tí wọ́n fẹ́ sin, wọn a máa mú igi kan, wọ́n ó fi wọ́n kí wọ́n lè mọ bóyá pósí tí wọ́n kàn tàbí bí wọ́n ṣe gbẹ́lẹ̀. Igi ẹja gé díẹ̀ níbi igi yìí. Tá a bá ti gé díẹ̀ ńbẹ̀, ẹjẹ́ á wá aláǹgbá, akọ aláǹgbá tó ti pẹ́, tó ti gbó dáadáa, akọ aláǹgbá tó ti gbó dáadáa. Ẹjẹ́ á wá lọ wá mọ̀rìwò ọ̀pẹ. Ṣé ẹ rí mọ̀rìwò yìí? Mẹ́ta la ya ńbẹ̀. Ṣé ẹ rí igi tá a géun, àní jẹ́ kó tóbi púpọ̀, kékeré ni. Òun lágbélé á ti sẹ́ aláǹgbá yìí lápá lẹ́sẹ̀, kò ní lè lọ. Láwàá gbélé orí aláǹgbá òun, á wàá fi mọ̀rìwò ọ̀pẹ òun ta ẹ̀yà mọ̀rìwò ọ̀pẹ tá a yá òun, á fi dì í. Àní já mọ̀rìwò ọ̀pẹ yìí tán, á ya kúrò lára ẹ̀ ní o. Á fi dì í, á fi dì í. Tá a bá dì í tán mọ́ lórí tán, ẹ jẹ́ á sùrógódó ká wá gbé sínú ewé ẹ̀jẹ̀ Jésù, ewé kókó ẹbọra. Ẹ jẹ́ á wá dì í, ẹ jẹ́ á gbé sínú apẹ ká jó. Tá a bá jó kinní tán, àárín ẹ̀yìn gbẹ́rẹ́ òró mẹ́ta ló sìn. Gbẹ́rẹ́ òró ibí, Ọlọ́run ràn wá lọ́wọ́, ààbò Ọlọ́run yóò máa dájú lórí wa. Ẹ jẹ́ káwa náà jẹ́ onígbìyànjú. Ikú èsì a máa pààyàn, ikú èsì. Ẹ má jẹ́ ajẹ́ àtẹ̀yìnrajà aketí ajá akélé títán ìwà ló ń fọ̀ bẹ́ẹ̀ pamọ́. Ẹni tẹ́ ẹ̀jọ́ ń jẹ tẹ́ ẹ̀jọ́ mu ò mọ ohun tó wà ní kinní ẹ̀ sí ọ. Àwọn ẹ̀pà tó bá dáa, gbogbo nǹkan yẹn, ẹ jẹ́ á ní lára. Ààbò Ọlọ́run máa dájú lórí wa. Àní sírìn, àní bẹ́ẹ̀ níbi dòwò pọ̀. Kò ju mo ṣe sọ̀run lọ. Ń bò látún sí òun béèrè. Kò ju bá ń lọ, Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo ní bí tó o bá sin tán, bó o là ṣe é sin. Òró ni, ìdùbúlẹ̀ ni, ìdọ̀bálẹ̀ ni. Ẹni tó bá fi nǹkan fi òǹdè tàbí anything sára láti wá dọ̀bálẹ̀ fún ọ, ká lọ́jọ́ méje tí ó fi jáde láyé. Tó nǹkan bá tọkùnrin tó tó ọkùnrin dáadáa, kò ní ná dìde nàró mọ́, kò ní dìde nàró mọ́ láyé tí ó fi jáde láyé. Àfi tó bá yẹ pé tó lò wá ò ṣiṣẹ́ lókù. Tó bá yẹ kó bá ṣiṣẹ́, òun gan ò ní dìde mọ́, kò ní dìde nàró mọ́. Orí ìdùbúlẹ̀ náà ni ó kù sí. Ó lè má jojú kan bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ilé tó wọ̀ ọ́n, ká dìde jáde mọ́ tí ó fi jáde láyé ni mo fi sọ pé ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́, ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́. Bí mi tún ṣe sọ yẹn, lòmíì tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ilé ayé kan tá a wáyé, rere lèmi yóò máa ṣe, ìní ṣèkà láyé kan tí mo wáyé. Bẹ́ẹ̀ ni, torí bá mi, bàbá tó bí mi tí mo bá lọ́wọ́ wọn, bá mi ò ṣèkà rí. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú. Ààbò Ọlọ́run wọn dájú lórí wa, táyà tọmọ. Ẹ jẹ́ á jó nígbìyànjú gbogbo nǹkan yìí, ẹ jẹ́ á kó mọ́ra, ẹ jẹ́ ó jẹ́ ṣíṣe ká ní lára. Àwọn àṣírí tó ní lára tó ọ̀ mọ̀ pé tó rò pé ò ṣeun, ńjọ́ tí lílò bá kàn, tọ́lọ́run bá fọwọ́ tọ́ pé ó yá, àsìkò àti jẹ́ dáhùn ìwọ ti tó, yóò sì máa jọ́ lójú pé à Ìmọ̀ pé kíní pé iṣẹ́ ń lọ. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Mo kí 08061408254, 09072793348. Mo máa ń sọ, ẹ bá ní ìbéèrè lórí àwọn àṣírí tá à ń fi sílẹ̀, ẹ mọ́ pè wá lórí aago, ẹ message wa ní WhatsApp ní. Ẹlòmíì máa pè ní WhatsApp. Ẹ message wa ní WhatsApp pé a ní ìbéèrè lórí àṣírí yìí o. Ẹ forward àṣírí yẹn fún wa, ẹ wà béèrè béèrè ẹ fẹ́ béèrè lábẹ́. Ṣùgbọ́n kẹ́ máa pè láago 1 òru, kẹ́ lè máa pè ní ẹ dákun, iṣẹ́ kan tẹ́ fi sílẹ̀ ńlá fẹ́ béèrè ń pẹ́, máa kọ́ ti fóònù mọ́ òun tàn létí ní kí ṣe ti gbéraga. Bí kálukú ṣe ń ṣe ètò ẹ̀, ó yàtọ̀ síra. Ọmọ Gíẹ̀sì TV, Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò èké Ọmọ Gíẹ̀sì, mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ara àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tí wọ́n ń lò láti dáàbò bòra wọn láyé ọjọ́